Sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o. Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí gidi ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lélẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti kọ́lé lé bèbè sórí àpáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédé. Nígbà nananana lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti gbé gbégbégbé ọlọ́run mi gàgàgàgàgàgà, mo ti fó gbogbogbò fọlọ́run lókè kékékékéké.
Kọ́lé bèbè sórí àpáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédé. Nígbà nananana lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Ẹni tó bá
Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ níbikíbi tẹ̀ tí láǹfààní láti máa wò mí, láti máa gbọ́ mi.
Mọ̀mọ́ orí ọlọ́run rúrúrúrúrú kò jẹ́ ká jọjọjọjọ gbọ́ lọ́rùn mi gàgàgàgàgàgà.
Ẹ̀ka ni mi ò máa dúró fọ́tí lé òtítà lé ni mi ò máa rẹrù mọ́sàn.
Sórí àpáta tátátátá
Ẹ má bínú pé àárọ̀ yìí ni mo padà wá.
Níbi títí tí
Láti òru náà ni mo ti fẹ́ break ìròyìn ọ̀hún, ṣùgbọ́n network ò fún mi láàyè láti ṣe bẹ́ẹ̀. Ẹ má bínú.
Ayé kò lè dédédédédé.
Ojúmọ́ ayé, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìtẹ̀síwájú, ojúmọ́ ìfọkànbalẹ̀, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ àṣeyọrí náà lọ́mọdélé wa lónìí. Mo nígbàgbọ́ pé bẹ́ẹ̀ náà ló sì mọ́délé tí náà. Ayọ̀ àti ìdùnnú ò ní fi lé yín lẹ̀.
Ìgbà nananana lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀.
Ìfẹ́ òye, ẹjígìrì ẹjígìrì kẹgbẹ́ Ifẹ̀ ga, olórí ayé nífẹ̀ẹ́ òye, kámúra láti tẹ̀síwájú. Ọ̀rànfẹ̀ onílé iná, Oòduà àwẹ̀ rírí jágún, ọ̀kànlénírínwó irúnmọlẹ̀, ẹgbẹ́fẹ̀ lékè ìṣòro gbogbo.
Ènìyàn ènìyàn.
Ìfẹ́ òye bí ojúmọ́ ti mọ́ wá, ìlú àṣà ó ìlú ẹ̀sìn, gbogbo Yorùbá ẹ̀ kárífẹ́ o, kálọ̀wọ́ àdáyébá tó jọjú. Ilé Oòduà Ifẹ̀ ló wà, ọ̀pá Ọ̀rànyàn Ilé Ifẹ̀ ní Bójúmọ́rèmí Ilé Ifẹ̀ ní ará ẹ̀ka Ifẹ̀ ò dáyé. Olúwa yóò máa ràn wá sí. Ifẹ̀ òye, ẹjígìrì ẹjígìrì ká gbé Ifẹ̀ ga, olórí ayé nífẹ̀ẹ́ òye, ká múra láti tẹ̀síwájú. Ọ̀rànfẹ̀ onílé iná, Oòduà àwẹ̀rẹ̀rẹ̀ jagun, ọ̀kànlénírínwó irúnmọlẹ̀, ẹgbẹ́fẹ̀lẹ́kẹ̀ ìṣòro gbogbo.
Yẹsẹ́ ọwọ́ rẹ̀ wò ó ènìyàn.
Ẹ jẹ́ kí ẹ̀dá ó yẹsẹ́ wò.
Ọmọ
Olórí ìṣílẹ̀kùn ọlá ti tilẹ̀kùn ọlá mọ́ra rẹ̀ pátá porongodo.
ènìyàn ẹ̀wù ráyé.
Wẹ́ẹ̀ ọ̀rọ̀ àgbà bí ọ̀sẹ̀ láàárọ̀ yóò ṣẹ lálẹ́, ọ̀rọ̀ àgbà bí ọ̀tá egun yóò ta èkókóró, bí ọ̀sẹ̀ lálọ́ yóò padà wá ṣẹ lábọ̀.
Lóde náà.
Níjó ní nígbà tó ṣẹlẹ̀ wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́ tí olórí announce tó announce fúnra rẹ̀ lórí Instagram wípé òun kọ kábíyèsí Ọ̀ọ̀ni lẹ̀. Èmi Àkàndá ní bó ṣe jáde, wọ́n jáde finally ni. Àwọn èèyàn kan nírọ́ ni ọkọ àtìyàwó wọn parí ìjà wọn. Mo ní bí wọ́n bá parí ẹ̀, tó bá tánu kábíyèsí sọ́tánu Ilé Ifẹ̀. Àbẹ̀rù pé kábíyèsí nìkan ló níyàwó gbogbo.
Tómi lọ sàbẹ̀lò sí tómi pé lágbègbà o. Ẹ ò ènìyàn ẹ ò ráyè lóde náà.
Náà ni o. Kábíyèsí ọ̀sàgò sí wọn, kò lépa wọn, àwọn náà ni wọ́n tó ń lépa kábíyèsí láti bà kábíyèsí lórúkọ jẹ́. Anyway ṣá, adúpẹ́ ṣá wípé wọ́n ti lọ ṣá, pé Ọlọ́run ti tì wọ́n lọ ṣá. Adúpẹ́ ṣá wípé àwa ni wọ́n rò pé àwọn fẹ́ dójú ti ara wọn, wọ́n padà dójú tì. Adúpẹ́ ṣá pé èrò ọ̀tá òjọ lórí wa. Tí wọ́n rò pé yóò ṣẹlẹ̀ ni pé ká mọ wá kúnlẹ̀ bẹ̀ wọ́n, ká mọ gbọ́n táyì sakúnlẹ̀ gbẹgbàá. Ọjà tá a bá fi rọ́pilẹ̀ rẹ̀, irọ́ la fi tu. Ọjà tá a bá fèké pilẹ̀ rẹ̀, irọ́ la fi tu. Ilé tá a fi tọ́mọ èrè ni ó wo.
Àṣegbè má ṣe.
Àṣegbè ò lè dẹ́kun ibi ṣíṣe, àṣebàjẹ́ ò lè dẹ́kun ìbàjẹ́ ṣíṣe.
Mọ́ àṣebàjẹ́ ẹyẹ ṣò.
Ènìyàn yẹ ṣàwọ́rẹ́ wò ènìyàn. Ọmọ ènìyàn ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn yẹ ṣàwọ́rẹ́ wò ènìyàn. Ọmọ ènìyàn ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn yẹ ṣàwọ́rẹ́ wò ènìyàn. Ọmọ ènìyàn ẹ ò ráyè lóde náà.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan ta fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan ta fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan ta fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan ta fi ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá?
Kò sẹ́ni tí ń sọ̀tẹ̀ sí wọn, àwọn ni wọ́n ń sọ̀tẹ̀ ara wọn.
Ṣàwa Yorùbá.
Wẹ́ẹ̀ làkàndá, mi ò fẹ́ pẹ́ púpọ̀ ní àyín, kí n kàn sọ ń tó ṣẹlẹ̀ fún kí n sì fi bó ṣe lọ hàn yín.
Ìtìjú ńlá lélẹ́yìí.
Ta níyàwó kábíyèsí Ọ̀ọ̀ni Ifẹ̀ tuntun? Ibo ló ti wá? Ọmọ ìlú wo ni?
Ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Bákan náà ni kí n fi fídíò bó ṣe lọ lálẹ́ àná kí n fi hàn yín. Èyí tí mo kọ́kọ́ fẹ́ bírèkì nìyẹn kó tó dọ̀ ní wọ́búlúwọ́bọ, kí wọ́n tó máa mú àtàmọ́ bàtàmọ́ káwa tá a wà ńbẹ̀ ká lè sọ bó ṣe jẹ́, bó ṣe rí gangan. Ìyẹn náà ló gbé mi wá o, ṣùgbọ́n nẹ́tíwọ̀kì ò fún mi láǹfààní láti ṣe nǹkan tí mo fẹ́ ṣe lóru àná ní déédéé bí aago 2, bí aago 1 sáago 2. Ẹ mọ̀ wípé mi Àkàndá kì í sùn, torí pé ẹni ó bá fẹ́ sùn kì í sùn. Táìmù tẹ́yìn ń sùn lọ́wọ́ èmi lajú lẹ́ni kàtàmọ́kànmọ́.
Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀ ṣá ò lè bára wa sọ̀rọ̀ ni? Kí ló máa ń ṣàwa Yorùbá?
Sọ pẹ̀lú ògo Ọlọ́run, Olúwa ti ké ìrántí olórí àná kúrò, olórí tuntun ló wà lójú ọgbọ́n, olórí Mariam Anako.
Gan ta fi máa ń hùwà bí aláìgbọ́n. Kí ló máa ń ṣàwa
Ọmọ rẹ bí iyán ni, ọmọ tí wọ́n kọ́ tọ́gbẹ̀kọ́ ni, ọmọ tí ó ní ìwà tútù bí àdàbà, ọmọ tó ti níwà olórí láti ilẹ̀ wá.
Yorùbá gan ta fi máa ń hùwà.
My dear brothers and sisters, mọ́ni lọ́kàn wípé ilé làwà tààtù ti gbọ́ pẹ́lú òròdó fọ́kẹ́tì. Oníyàwó kan ò ní fẹ́ méjì, oní méjì ò ní fẹ́ mẹ́ta.
Ìtìjú ńlá lélẹ̀.
Bó ṣe wà ní lèkì lọ́wà ní gbàǹjà, béèyàn jọba bí ọba ní lóbe lọ́dọ̀ kò ní lóbe lọ́dọ̀.
Ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n ẹ̀wà Yorùbá ń kéré. Sáwùtì ẹ̀ lè dánúrò ní àbí kí ní ìṣòro wa gan?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan ta fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o. Torí ilẹ̀ Yorùbá yìí o, ó ti yẹ kó ti tẹ̀síwájú, ṣùgbọ́n àtọmọdé àtàgbà, ọ̀tẹ̀ ló ń ba ògo wọn jẹ́. Mo ní bóyá nítorí ọ̀tẹ̀ o ni wọ́n ṣe ń pè wọ́n ní Yorùbá gan, torí látijọ́ ta ti ń ṣọ̀tẹ̀ mi ò rí bí ọ̀tẹ̀ gbé wa dé. Bí ìdààmú bí wàhálà lọ̀tẹ̀ mú dé balẹ̀ Yorùbá. Ẹgbọ́n ta ló ṣe wá báyìí nílẹ̀ Yorùbá gan? Torí ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù, ó ń dalẹ̀ Yorùbá rú. Láti bí ta ti ń ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀dé fúnra wa. Ìwọ̀dàlẹ̀ yìí ti pọ̀ jù ní kò jẹ́ kí Yorùbá ogun. Ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá tá ò ní lè jà jà?
Àkàndá, gẹ́gẹ́ mo sọ, pápá la máa ṣe.
Ìmọ̀ ilẹ̀ Yorùbá ti ń dàgbà o, ẹ má jẹ́ ká ṣàbòsí o, ọmọ Yorùbá. Kí ló máa ń ṣàwá?
Bí àwọn èèyàn kan bá wà tí wọ́n ń fi ọwọ́ ara wọn ṣera wọn, anybody ò ní mọ̀ bá a ṣe gbélé ọkọ ìwà ẹni. Yorùbá ní Ìwà ní bá ní dé sàréè. Orí la fi gbélé ọkọ, orí nìkan kọ́, ìwà náà pẹ̀lú. Ẹ̀ ń bá fẹ́ gbélé ọkọ, problem tí àwọn èèyàn ní òní wípé bẹ́ẹ̀ lómi ọ̀bá tí ì lọ́kọ, yóò máa gbàdúrà ọkọ. Bẹ́ẹ̀ lómi bá lọ́kọ tó maltreat ẹ̀, tó bá rí tẹlòmíì, yóò mọ̀ pé, ah, ká ní òun lòún rí kinní ni, ká lọ́kọ tó ń lọ́ dà báyìí ni òun ìbá máa lò. Ìgbà tó bá tó wá ríru ọkọ bẹ́ẹ̀, yóò tún máa fojú sí irú àwọn tó tún dáa jù bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ obìnrin ṣe rí nìyẹn. Àwọn màmá wa tí wọ́n wà nílé àwọn bàbá wa títí dàárọ̀ yìí, kì í ṣe pójú tiwọn náà ò rí ìtọ́jú wọn rí, wọ́n fi ṣe sónú ẹ̀kú ni àrùn mọ́ra wọn á nítorí ọmọ làwọn ṣe ń jìyà. Bẹ́ẹ̀ bá ní kí wọ́n lọ, wọ́n láwọn ò lè lọ. Bó làwọn fọmọ sí, àwọn ò lè jẹ́ kí wọ́n fi gbágún ọmọ àwọn lórí. Kò rí bẹ́ẹ̀ mọ́ láyé ìsìn. Kẹ́ẹ̀ tó sófẹ́, ìyàwó ti bẹ́ jáde. Kẹ́ẹ̀ tó sófẹ́, ọkọ ti lu ìyàwó lálùpàtì, ó ti lù ú lálùjáde.
Yorùbá kan tàbí máa ń wà bí ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀ síra wa.
Wà bí aláìmọ̀ ẹ má jẹ́ síra wa.
Àwọn tí mo ń wò.
Àṣà ọ̀sẹ̀ kì í ṣe wípé olórí Naomi náà ò fẹ́ gbélé ọkọ. Orin Sunny Adé ni: orí jẹ́ ńlá yára kì í sì lánàá re, orí jẹ́ ńlá yára kì í sì lánàá re, kémi má fọ̀tá ṣèyàwó nílé àná òsìkà, kémi má fọ̀tá ṣèyàwó nílé àná òsìkà.
Ó ń ba Yorùbá lórúkọ jẹ́.
Naomi náà jẹ́ ọjọ́, ó lè jẹ́ ọmọ tó dáa, ṣùgbọ́n kò ní ìyá tó dáa.
Àbí kí ni ká ti gbọ́?
Tàbí kí n sọ wípé kò ní ẹbí tó dáa, torí pé ká ní màmá nìkan ní ọ̀dá ni, àtẹ̀gbọ́n àtàbúrò, kò sí sàkótún, kò sí sàkótún.
Ẹ má jẹ́ ká sọ tẹ́ síra wa.
Agbára yìí ó pọ̀jù bí Yorùbá dẹ́ẹ̀dẹ́ mìíràn wó. Ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀ tó rọ́jọ́ la àwọn ọmọ wa. Ohun tá ń ṣe làwọn ọmọ ń wò. Yorùbá, ẹ jẹ́ ká fùwà eré. Ká má lọ fọ̀tẹ̀ sílẹ̀ sáàrin àwọn ọmọ wa. Àwọn bàbá wa tó ṣàánú, ibi tán bá wa dé la wà yó. Ibi tẹ́rin méjì bá ti jà kó.
Màmá ń fẹ́ highest bidder, Ọlọ́run ọba sì gbé wọn lé ọláwọn ò tó máa lò.
Kó ibẹ̀ ò lè gbérí mọ́.
Ọmọ ilẹ̀ bẹ́ẹ̀ tẹ́ni fún yọ́ padà yí sórí ẹni, yọ́ padà yí lẹ́lẹ̀.
Yorùbá, ẹ ronú lónìí.
Ọmọ ẹni bẹ́ẹ̀ gbé sórí bẹ́ẹ̀dì ńlá, yọ́ padà rí bọ́ọ̀lẹ̀, torí pé ọmọ lẹ́lẹ̀ ni.
Ẹ jẹ́ ká
lè ràn wá lọ́wọ́.
Torí pé lágbájá ṣe ọ́, ó wá lọ ń sa òkú lóde. Ó ti gbàgbé pọ́rọ́ ẹ̀yìn ni, bí ò bá lé kan á dì kan.
A ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ni bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wá débi kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Gbé wá
Tí wọ́n bá ní tàmẹ̀dún sọ pé ó yẹ kó wádìí gbogbo dájú, torí ọ̀rọ̀ ènìyàn lè gan, ó lè já bòsí ló ń ṣe.
A ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ni bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wá débi kan, àbòsí ò lè ràn wá
Àwọn èèyàn lè sọ pé wọ́n ń sàṣì àní network òfin dá.
lọ́wọ́.
Yorùbá ń gbìyànjú nínú ọ̀tẹ̀ tí wọ́n bá ti
Èmi ọmọ tí mo gbà lọ́wọ́ network ń bí o.
fẹ́ gbé nìyàn ṣe.
Yóò dáa nígbà kan, kò ní dáa nígbà kan, á wà nǹkan ṣe sí lágbára Ọlọ́run láàrin ọ̀sẹ̀ yìí.
Ọ̀rẹ́ mi, mọ́ darapọ̀ mọ́ wọn kí wọ́n má ba yẹ sórí yẹ o.
A ò bá gbàgbé.
Because a fẹ́ bẹ̀rẹ̀ online tutorial láìpẹ́, a ní.
Ìbànújẹ́.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara
Ọjọ́ yẹn gan la ó bẹ̀rẹ̀ tiẹ̀.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa.
Yorùbá, ẹ jẹ́ ká ronú.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa.
Ní glory, èmi sọ tèmi.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa.
Àwíkòǹkò, ẹ jẹ́ àgbàmọ̀ràn.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa.
Àkàndá ọ̀rọ̀, ẹ jẹ́ á ṣe dáadáa.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa.
Yorùbá, ẹ̀ máa ṣọ̀tẹ̀ mọ́.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa.
Yorùbá, ẹ̀ máa ṣọ̀tẹ̀ mọ́.
Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa. Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa.
Olúwa wá fún mi lọ́kọ tèmi o, mo fẹ́ tálíkà olówó ni mo fẹ́, kó sá ti sí gbọ́nlẹ̀ kó jẹ́ ní dúdú. Olúwa fún mi lọ́kọ.
Ọlọ́run ọba sì ṣe kábíyèsí sígbọ̀nlẹ̀, ẹni dúdú sì tó ní.
Olúwa bá fún ẹ
Gbogbo nǹkan tọmọkùnrin ní náà ló pé sára Ọ̀ọ̀ni lòrìṣà.
lọ́kọ mà bínú àwa.
Tá kúrò wà ní.
Mẹ́wàá sáwà tá a kúrò ní láyà mọ́.
Láyà mọ́kọ́.
Àwa tá a pupa sáà tó ti dáràn lọ́wọ́ yín ni.
Ẹni pupa gẹ̀dẹ̀ tó dáràn níbí o.
Olúwa máa fún lọ́kọ.
Olúwa máa fún lọ́kọ.
Pápápá, ẹ jẹ́ kí n sáré ṣe nǹkan tí mo fẹ́ ṣe, ẹ jẹ́ kí n ṣàfihàn nǹkan tí mo fẹ́ ṣàfihàn. Gẹ́gẹ́ mo sọ, mo níta ni ìyàwó tuntun, gbogbo ni ìyàwó tuntun ti wá. Ìyàwó tuntun Mariam Anako tó ti di Mariam Ogunwusi, ó wá láti ìpínlẹ̀ Kogi, ṣùgbọ́n ìpínlẹ̀ Kwara nílùú Ìlọrin òun náà ni wọ́n fi ṣe ibùgbé kó tó di pé wọ́n wá di ọmọ àtàrà fẹ̀ báyìí. Ẹ má jẹ́ kí n dá yín lágara, ẹ jẹ́ kí n fi bó ṣe lọ hàn yín gangan, kẹ́ ẹ wo bó ṣe lọ. Báyìí ló ṣe lọ o.
Lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Pákéjì ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 0803303.
777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +234 701 428 5276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà.
Tẹnitẹni èkísà ló lẹ́tàn. Ìmú lónìí kan bú àgbọ̀nsalẹ̀ lónìí hóhù hóhù. Ìran Yorùbá ló lédè àtàṣà tó wuyì tó jinlẹ̀ dáadáa. Èdè àtàṣà Yorùbá wa gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó wọmi bí. Agbẹ́dọ̀. Ìdí nìyí tá a fi ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ àrà ọ̀tọ̀. Yàrá ìkàwé tá a pè ní Yorùbá Pọ́nbélé lórí ẹ̀rọ ayélujára. Ní pàtàkì fáwọn ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun: Amẹ́ríkà, United Kingdom, France, Spain, Ireland, Italy, Germany, Austria, Switzerland àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kọ́ mọ̀ yín ọwọ́ akọ́. Kó sì mọ èdè Yorùbá sọ lẹ́nu dáadáa. Sẹ́ẹ̀mọ̀ pọ́mọ tó sọ lẹ́nu lọ́fàpọ̀ òyà kọ́pẹ́rẹ́. Bàbá jẹ́ kéde àtàṣà Yorùbá wọlé bẹ́ẹ̀. Ẹ̀kún àyànlá gbogbo wa ni. Orí Zoom ni yóò ti máa wáyé. Pẹ̀lú olùkọ́ èdè Yorùbá tẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ni mo wó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Agbẹ́dẹ́gbàsà níyì padà bọ̀ ọ̀ràn míyàn. Pèdèpèdè àpèdè má pèdè jẹ́ ọmọ elédè tó mèdè déédéé pè. Àjèdè ni mi ti fẹlẹ́gẹ́dẹ́ sóge. Àtẹ̀dẹ̀ àtàṣà. Ọlọ́run ọba fìràn mọ́nẹ́. Gírámà, lítírẹ́sọ̀, òǹkà, òwe, àkànlò èdè, àlọ́, àròkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè wá forúkọ ọmọ tiyín sílẹ̀. +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àtàṣà Yorùbá ò ní parun. Yorùbá pọ́nbélé ní kó jẹ́ ìpìlẹ̀.
Ibi ìyàrá ẹ̀ lọ́rùn. Ìyàrá ẹ̀ lọ́rùn. Tó bá ti sọ àmàdún. Tó bá ti tó bá ti tó Ọlọ́run á máa bẹ̀. Ọlọ́run á dúró tì ẹ́ o. Ọlọ́run á dúró tì ẹ́. Kò ní rí láburú o. Kò ní rógun ọ̀tá. Ọ̀tá adé ọ̀tá òde wọ̀ ní jẹ́sì ẹ́.
Kìrìkìrì bá fọ́dà ilé odò ọ̀dà ilé yẹn.
Àṣẹ. Àṣẹ.
Àwọn àṣẹ yìí lọ rárá.
Ara ilé ọkọ ẹ, ọkùnrin, ọmọdé, àgbà, wàá fẹ́ràn rẹ, wàá fẹ́ràn rẹ, àárín yóò ní dàrú o. Ọkọ ìyàwó yìí.
Wọlé wá báyìí lọ́jọ́ òkè, a máa rí yàtọ̀. A máa rí yàtọ̀ nínú ayé Ọlọ́fin, àrí yàtọ̀. Ìbùkún, orí ọ̀fẹ́, àgbàyanu, ó máa jẹ́ tọlọ́fin náà. Àkókò wọlé, àkáyọ̀ wọlé, àkórè ọ̀fẹ́ wọlé. Ọmọ.
Dominion. A lè mọ́mọ́ wọn o, ọjọ́ èyí kò yájọ́ ọjọ́ èyí kò jọ ọyá kò tún tí ọjọ́ mi mọ́. Ọjọ́ ayọ̀ ẹ lọ́jọ́ èyí. Ní orúkọ ìjòyè 16 tó mọ́lúfẹ̀ gbìmọ̀ràn. Lórúkọ gbogbo fẹ̀ nílé lóko lẹ́yìn odi. Bàbá Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn. Ìyàwó nílẹ̀ Yorùbá yà wá wo ìyà. Ìyàwó nílẹ̀ Yorùbá yà wá wo ìyà. Obìnrin tí Ọlọ́run bá fún ní làákàyè, tó bá fún ní ẹ̀bùn, á wá fi ara da ìyà nínú ọkọ. Àwọn náà máa ń jèrè ọkọ o. Máa ń jèrè ọkọ.
Àwọn boys wà bẹ́ẹ̀, ìgbọ́dọ̀ ọdún kan wọlé, àwọn boys wà bẹ́ẹ̀, ìgbọ́dọ̀ wọlé. Mò ń bọ̀ àwọn boys.
Má fẹ́ ẹnikẹ́ni o lẹ́yìn Ọlọ́run, bàbá Ọọ̀ni ní ọkọ rẹ̀. Nǹkan tí ẹ̀yin méjèèjì bá dẹ̀ ti sọ, má bá yẹ sọ, má bọ́ rẹ̀ sọ. Torí gbogbo tó ń dá wàhálà lẹ̀, ọ̀rẹ́, mọ̀lẹ́bí, ará ilé ọkọ, àwọn náà máa ń interface ní márèjì. Ṣùgbọ́n ẹnikẹ́ni lẹ́ni, mo mọ̀ pé ọjọ́ ayọ̀ lọ́jọ́ ìjẹ́ lẹ́ni. Abanijẹ́ ò ní ba tẹ̀ jẹ́, ọjọ́ ayọ̀ ò ní fẹ́ ọyá.
Jẹ́ kó kọ́ wọlé náà.
Ẹ kó bẹ́ẹ̀ yẹn. Ẹ máa rájọ.
Jẹ́ káwọn tó record wọlé. Right, everybody, jẹ́ kẹ́kọ̀ọ́ wọlé o. Kẹ́kọ̀ọ́ wọlé. Ẹgbẹ́ ni. Àwọn family family kan wọlé.
Family ni o, family ẹ̀.
Ẹ tó máa kó bàtà. Ẹ tó kó bàtà wọlé.
Bàbá ní ká wá wọlé. Bàbá ní ká wá wọlé. Bàbá ní ká wá wọlé.
Ẹ má tún ẹ bá kó bàtà kó bá bọ̀ sẹ́. Kó bá kó bàtà wá.
Wọ́n ṣe
Bá wọn wọlé, ẹ bá kó bàtà.
401 ní gbogbo òrìṣà tó wà ní àgbáyé, 201 nìkan ló wà ní Ifẹ̀. Àwọn tí bàbá Ọọ̀ni dẹ̀ ń tọ́jú nìyẹn.
Lúwákí bàbá.
Lágbára náà, kò ní di nǹkan tó máa jẹ́ pé Jésù Jésù, yá aláwọ̀ yá aláwọ̀, ẹ máa ní bàbá gbọ́dọ̀.
Gbogbo tí bàbá bá ti fẹ́.
Gbogbo nǹkan tí bàbá bá ti ń ṣe, gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ gbọ́dọ̀ bá wa máa ṣe.
Sórí ló fẹ́ máa sọ yẹn.
Olórí aládé ògìrìgìrì bì.
Ẹ̀wọ̀n láti Odùduwà, Ọ̀ṣọ́gbẹ́gbẹ́, Ọba Mákin, Ọọ̀ni, Ọba Lùfọ̀n, gbogbo àwọn bàbá bàbá tó ti lọ yìí.
Nígbà tí Ọlọ́run dá ayé.
Nígbà tí Ọlọ́run dá ayé. Àwọn bàbá bàbá wa nìyẹn.
Ìbọ̀lókù. Ya wọlé wọlé.
Jìgbìnì jìgbìnì bá àti àpò. Báyìí ní kò dúró ní. Àbọ̀tọ̀ rí ìgbé òṣùpá.
Omi ọ̀nà lọ́mọ ní. Ọ̀nílẹ̀ ní ògbà o.
Àwùjọ àfọgbọ́n.
Bàbá, lónìí, ọjọ́ ayọ̀ ní ọjọ́ ìjẹ́ fún yín lónìí bàbá. Gbogbo èrè kan méjì tán ti sọ fún ìyàwó yín lénìí, àwọlé àṣẹ. Lénìí bàbá, àwọn aláṣẹ kò ní fi í sílẹ̀. Kìrìbì tó bá ti fọ́ ó dẹ̀yìn lẹ́yìn odò. Gbogbo ìmọ̀ ọ̀tá lórí yín, lórí ìyàwó yín, lórí àwọn ọmọ yín, ó dòfo lónìí kábíyèsí. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìyàwó yín rẹ o, bàbá. Ó rèé, ikú ní ìgbà lọ́rẹ, àrùn ní ìgbà lọ́rẹ, ẹjọ́ máa pẹ́ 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 pẹ́.
Àwíṣẹ́ àfọgbó.
Ọkùnrin àbíyè, agbóbìnrin àbíyè, méjì méjì ó máa bí o. Ìgbà ló nígbà lò, ìgbà rẹ̀ máa tú bàbá lára. Ní àgbo á dà fún ẹ o, ó ní dààmú o. Gbogbo tẹ́ ti sọ fún ẹ látàárọ̀, fi sọ́wọ́ sí mọ́ fi jẹun o. Fi sọ́wọ́ sí mọ́ fi jẹun o. Ọlọ́run tó jẹ́ kó dẹ ìyá rẹ lọ́rùn lé bàbá rẹ, á dẹ Ọlọ́run lé òkú, á dẹ Ọlọ́run lé bàbá òkú. Èmi là ń gún o, ó ní rí ìdààmú kábíyèsí, àbọ̀ rẹ o, àbọ̀ owó, àbọ̀ ọmọ, àbọ̀ àlàáfíà, ẹ̀mí yá gún o bàbá, àìkú bàbá yà. Bẹ́ẹ̀ni, bàbá jẹ́rò.
Ẹ wọ́n náà fẹ́ jòkó. Oya. Ókè, ó dà. Oya.
I'm fine, thank you. Yes, I'm on it.
Máa ké kábíyèsí. Bẹ́ẹ̀ni, ó yá, ó yá, ó yá. Wọ́n ló fẹ́ kí wọn. Kábíyèsí. Sá wọn, wọ́n wà lọ rẹ̀.
Ṣọmọ ọrùn mọlẹ̀. Ọ̀tọ́jú àlejò tọ́jú onílé. Oníjẹ oníjẹ.
Bẹ́ẹ̀ ni mo mọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa lọ jókòó.
Everybody jókòó.
Ẹ lọ jókòó, ẹ lọ jókòó.
Please.
Ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ lọ jókòó.
Please, we want everybody to please be seated, please. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa lọ jókòó.
Àjíkéde. Ọba wúre fà. Onílẹ̀ ń wúre o.
Àwùjọ àfọ̀mọ́. Àṣẹ ìdí sẹ̀sẹ̀ rẹ̀.
Ó fòótọ́ ọdún rìn bí òṣùpá.
Àṣẹ kábíyèsí. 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 Àwíṣe àbọ̀tọ̀ kábíyèsí.
Jìgbìnì bí àtẹ.
Bàbá kí ọ. Tó bá ti sọ fún wọn tẹ́lẹ̀, sọ fún wọn jẹ́ kán wọlé náà. Àwọn journalist yẹn nìyà.
Ṣé kán wọlé ni?
Ẹ jẹ́ lọ jókòó. Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí gbogbo wa sọ wípé kábíyèsí o. Ẹ jọ̀ọ́, torí pàtàkì ètò yìí, pápá la máa ṣe, ẹ jẹ́ kí gbogbo wa lọ. Ẹ jẹ́ ká lọ jókòó.
Journalist yẹn wọlé. Gbogbo aspect tó yẹ kí wọ́n pick gan wọn ráyè pick ẹ̀ báyìí.
Fún gbogbo àwa tí a jẹ́ àlejò, ẹ jẹ́ ká dákẹ́.
Wọ́n fẹ́ ìdíje mi pẹ̀lú báyẹn. Àwọn dà.
Ẹ jọ̀ọ́,
Ẹ máa bọ̀.
Ohun tá a fẹ́ ṣe é sìn, ó ní ìtumọ̀ sí wa nílẹ̀ Yorùbá bí wọ́n ṣe é ṣe Ẹ jẹ́ kí gbogbo wa dákẹ́.
Gbogbo nǹkan tó yẹ kí wọ́n fi bẹ̀rẹ̀ wọn ráyè ṣe. Oníbáyà ta nìkan. Wọ́n ní fúnra ẹ̀ ló lọ kí àwọn. Ẹ máa
Ẹ jọ̀ọ́, iwájú bí tí bàbá wà yìí, ẹ jẹ́ kí gbogbo
Gbogbo nǹkan tó yẹ kí wọ́n pick bẹ́ẹ̀ sí wọn ráyè pick ẹ̀.
Màá pé a máa bẹ̀rẹ̀ láti ṣe bí wọ́n ṣe máa ń ṣe lótùfẹ̀. Ẹ jọ̀ọ́, àbẹ̀yìn, àsìkò yìí, a fẹ́ kí gbogbo wa dákẹ́.
Let me bring
Torí wípé nǹkan tí wọ́n fẹ́ ṣe yìí, a gbọ́dọ̀ pariwo lásìkò tí wọ́n bá ń ṣe.
Iṣẹ́ yín lọ́nà.
We are going to another aspect of this very program, which is the communication with the ancestors. And the Yoruba will say, "Worry, please." We'll get the doctors that will be quiet at this point. Màá gbé àwọn bàbá wa láti ọ̀dọ̀ bàbá wa. Màá gbé àwọn bàbá wa láti bàbá wa ọba Lúfẹ̀.
Ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́. Máa bọ́, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́, ẹ gbọ́dọ̀ ká tó nǹkan tó fẹ́ ṣe yẹn náà. Ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́.
Ẹ jẹ́ kí gbogbo wa dákẹ́ o.
Tó máa ká tó nǹkan tó fẹ́ ṣe yìí.
Ẹ jẹ́ kí gbogbo wa dákẹ́.
Àbí bá a ti sọ.
Please, I need the judges to be quiet now. It is very important. It is spiritual. It's sacred to our culture. So please be quiet.
Ẹ máa bọ̀ mí.
Látọ̀dọ̀ àwọn bàbá wa lọ́wọ́ àdúrà, ẹ jẹ́ kí gbogbo wa dákẹ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dákẹ́ nítorí Ọlọ́run.
Ẹ jẹ́ kó wọ́n ní.
Please, let's be quiet, please, please.
Aláṣẹ ọ̀tí. Àrólé Oòduà. Olórí aládé òkìrì bìtìbìtì. Ìyẹn máa ṣe aláyélúwà.
Ẹ̀mí á gùn. Àgbẹ̀ jìnnà. Àwọn aláṣẹ kò ní fi sílẹ̀ wà.
Níjà wọn bò.
Bàbá wa ọba di o.
Aláṣẹ òrìṣà.
Lọ́kíọ́.
Lọ́kíọ́. Lọ́kíọ́.
Ọba ìwò ló ń bẹ́ àrùn.
Lọ́kíọ́.
Ọba àjídé.
Lọ́kíọ́. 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 Iṣẹ́. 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 Iṣẹ́.
Ọ̀tá àkọ́kọ́, ọ̀tá àbábá, àwọn oníṣẹ́, apalẹ̀mọ́ oníṣẹ́, àṣetẹ́kọ̀ bá ń dárò, ọ̀dọ́ máa rí yìí rẹ̀. Pẹ̀lú pàtí pẹ́tẹ́ ọ̀dọ́ máa rí yìí rẹ̀. Wóòrí ọ̀tẹ̀lẹ̀ sàrà máa ṣe orí kòkó, wọ́n nàná, ìfarawé, lọ́gbọ̀ ọ̀yọ́ nìkan, ẹnu àkọ́tà mọ́ṣẹ́, nàjà kánàdá, nàlára, nàjèrò, nàrọ̀kúnmẹ́kọ̀, nàlákẹ́jù, lọ́wọ́rà gẹ̀gẹ̀, lọ́tún. Ṣàpè ìdáṣẹ́ yẹn nàdẹ̀yẹ nínú ilé, nàkójì, nàkópin, alábọ̀tún làárẹ̀ ṣe, ẹ̀nà àpẹẹrẹ ìfẹ́, ẹni bàjẹ́ ń
Iṣẹ́. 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 Iṣẹ́.
Ọmọ lọ máa bọ̀ rí o, ọkùnrin wò ní o, alálùbáríkà, á ṣe sóore o, á ṣe sóore, a lè fi bú ọ ní kí wọn náà bú ara.
Iṣẹ́. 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 Iṣẹ́.
Aláṣẹ òrìṣà.
Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà.
Tẹnitẹni èkìsà lọ́la tán. Ìmúlò nìkan bú àgbọ̀nsalẹ̀ lónìí hóhù hóhù. Ìran Yorùbá ló lédè àtàṣà tó wuyì tó jinlẹ̀ dáadáa. Èdè àtàṣà Yorùbá wa gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó wọmi bí. Agbẹ́dọ̀. Ìdí nìyí tá a fi ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ àrà ọ̀tọ̀. Yàrá ìkàwé tá a pè ní Yorùbá pọ́nbélé lórí ẹ̀rọ ayélujára. Ní pàtàkì fáwọn ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun. Amẹ́ríkà, United Kingdom, France, Spain, Ireland, Italy, Germany, Austria, Switzerland àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kọ́ mọ̀ yín ọwọ́ akọ́. Kó sì mọ èdè
Yorùbá sọ lẹ́nu dáadáa. Ṣé ẹ mọ̀ pọ́mọ tó sọ lẹ́nu lọ́fàpọ̀ òyà kọ́pẹ́rẹ́? Bàbá jẹ́ kéde àtàṣà Yorùbá wọlé bẹ́ẹ̀. Ẹkún ẹ̀yọ̀lá gbogbo wa ni. Orí Zoom ni yóò ti máa wáyé. Pẹ̀lú olùkọ́ èdè Yorùbá tẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ni mo wó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Agbẹ́dẹ̀gbàsà níyì padà bọ̀ ọ̀ràn míyàn. Pèdèpèdè àpèdè má pèdè jẹ́ ọmọ elédè tó mèdè déédéé pè. Àjèdè ni mi ti fẹlẹ́gẹ́dẹ́ sóge. Àtẹ̀dẹ̀ àtàṣà. Ọlọ́run ọba fìràn mọ́nẹ́. Gírámà, lítírẹ́sọ̀, òǹkà, òwe, àkànlò èdè, àlọ́, àròkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè wá forúkọ ọmọ tiyín sílẹ̀. +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àtàṣà Yorùbá ò ní parun. Yorùbá pọ́nbélé ní kó jẹ́ ìpìlẹ̀.
Ẹ káàbọ̀ padà. Well, bó ṣe lọ lẹ́tí lẹ́rí díẹ̀ yẹn, ẹ láǹfààní àti tún wò díẹ̀ sí i bọ́ bá yá, bórí ọ̀fẹ́ bá sì wà. Ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ sí ọmọlàkejì wa, ẹ̀kọ́ ló yẹ kó jẹ́ fún wa, ẹ̀kọ́ ńlá ló yẹ kó jẹ́ fún wa. Náà tá a bá wò dáadáa, a rí i pé nígbà tí kábíyèsí fẹ́ olórí Naomi, iyì àti àpọ́nlé yẹn ń bẹ lára olórí Naomi. Ṣùgbọ́n mistake tí olórí Naomi ṣe ni wípé you can never eat your cake and still have it. Ìjọ tán ti kúrò nílé ọlá, tán ti kúrò láàfin ọba, ní iyì àtàpọ́nlé yẹn ti dúró sáàfin ni ò ti tẹ̀lé wọn mọ́. Ńlọ jẹ́ kí wọ́n embarrass wọn lágọ̀ọ́ ọlọ́pàá, kí wọ́n máa pariwo pé wọ́n intimidate àwọn ni, wọ́n ń ṣe kinní kan ni. Kò sẹ́ni tó intimidate ẹnìkan, kò sẹ́ni tó rí tẹnìkan rò. Kábíyèsí Ọ̀ọ̀ni fi òtí ẹ̀rí tẹnìkan kan rò. Ẹ ti bá Ọ̀ọ̀ni pàdé níbi tó ti ń fẹ́ nìkan lé sí ọ̀rọ̀ rí. Látijọ́ yẹn, kábíyèsí ò tí ì sọ há lórí ọ̀rọ̀ olórí Naomi, lélẹ̀ tó túmọ̀ sí pé bíyàwó bá kọ ni, wàhálà ló kọ ni ní kábíyèsí gan fi ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n fi ṣe iṣu inú ẹ̀kú tẹ́lẹ̀ tọ́jà àrùn mọ́ra. À ń wábi tá a fẹ́ ti fi wèrè lẹ̀, ó ní tá a bá dókè odò ká dúró de o, ta ni ó dúró de? Bọ́ bá ti ṣe kọ́sọ́ńgbó, èyí ó ti mẹ́sẹ̀ lé àti ro mẹ́sẹ̀ lé. So gẹ́gẹ́ bí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Now, látọjọ́ tí olórí ti wá kúrò ní olórí kábíyèsí, tí wọ́n ti ní àwọn ọ̀jẹ́ olórí kábíyèsí mọ́, látijọ́ náà ni gbogbo àwọn yìí, gbogbo àwọn àpọ́nlé yẹn ló ti kúrò lára wọn, because gẹ́gẹ́ bí olórí Ọ̀ọ̀ni, gbogbo alamọ̀ wípé ọba ńlá, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba, òun náà ni Aláyélúwà His Imperial Majesty Ọba Adéyẹyè Àkàndé Babátúndé Ẹniìtàn Ògúnwùsì Ọ̀lẹ́wàlówó, ọlẹ́sìn 16, mẹ́jọ ń joko, mẹ́jọ ṣaláì rí jẹ, onítòkè ìlàrẹ̀ lágbèfẹ̀ níjà, oníkó dúdú abẹ́yọkùn lọ́rùn. Gbogbo alámọ̀ wípé ọba ńlá tí gbàdọ̀bálẹ̀ ọba, òun náà ní kábíyèsí. Kí obìnrin kan wá pò ń kọrú Ọ̀ọ̀ni, ó wà very very embarrassing. Kì í ṣe sí orí àpèrè Oòduà nìkan o, sí gbogbo Ilé-Ifẹ̀. Kì í ṣe sí gbogbo Ilé-Ifẹ̀ nìkan o, sí gbogbo ibi ojúmọ́ ti gbogbo ti ibi tí ojúmọ́ ò ní mọ́ dé, ní gbogbo ibi tí wọ́n pè ní káàárọ̀ òjíire bí, òun náà ló ti jẹ́ ìtìjú fún wa, torí wípé kò ṣẹlẹ̀ rí nù tàn ká gbọ́ pé olórí kọ kábíyèsí lórí ẹ̀rọ ayélujára, ẹni tí kìí ṣe pé ẹjọ́ níjà tì tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ọkàn déédéé pèrò pọ̀, arábìnrin àṣàyẹyẹ iye ọdún tá a dé orí àpèrè ìjọba yìí ló kù. Olórí ọ̀dáhùn. Mo fẹ́ ní kí ẹ wo díẹ̀ sí nínú ntọ́sẹ̀lẹ̀ ní pálásì lálẹ́ àná, nítorí tó gbé mi wá náà nu. Ẹ wo díẹ̀ sí kí n tó máa lọ.
Ẹ jọ̀ọ́, ibi tí a dé yìí, God bless you. Ẹ jọ̀ọ́, gbogbo wa pátápátá tí a jẹ́ ará ilé, Gbogbo àwa tí a jẹ́ aráalé ọmọ wa Jídé Ògúnwùsì. Bóyá gbogbo àwọn obìnrin yẹn dà. Gbogbo àwọn ẹ̀gbọ́n àtàbúrò olórí yá, ẹ máa bọ̀ wá kí bàbá. Òkè àwọn ẹ̀gbọ́n, ẹ máa rọra o.
Wábì kan tó sí ọmọ ìbáṣe tó dúró síbi kan náà ẹ lè má
Ó yẹ máa rọra sọ̀kalẹ̀ nílé ní ọjà o.
kan tí mo Ó yọ wọn.
Kábíyèsí, gbogbo ẹ̀yà aláàrọ̀ yẹn, káàbọ̀ fá. Kábíyèsí láwọn kí yín fa.
Bákan náà náà ni.
Ó bá rè lú Ìlọrin ee Kámọ́rù lọ́rẹ̀ ní olú. Ó bá dé Sókótó.
Ṣé wọ́n ti wà pàpà? Wọ́n ti wà pàpà? Gbogbo etí fi wà.
Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tá a jẹ́ onílé nínú ààfin. Bàbá ní ká dìde lórí àga tó wà bẹ̀rẹ̀ fáwọn àlejò. Àga bíi tí wọ́n ti máa yọ wọ́n ní ká dìde lẹ̀ fáwọn àlejò. Gbogbo àwọn tá a jẹ́ onílé.
Èmi ò mọ̀ fa. Àwọn ní mo mọ̀ Ètò tírèdì gbogbo wọn fa.
Aláṣọ ńlá bẹ́ẹ̀ ní
Àtẹ̀mí náà, àwọn náà wọ́n tírèdì mi náà fa.
Kámọ́rù Ìlọrin ní olú.
Bàbá ní ká síra ńlẹ̀.
Mo ní gift fún everybody, but ẹ̀ sọ fún mi pé máa apá máa tó ìfà.
Ọba ní ẹ dọ̀kúnlẹ̀ ọba náà ìbá sọ̀tọ̀ ẹ tí tọ́mọ wá ti wà lọ́dọ̀ yìí, kò sí problem.
Ìjọba mi kò lọ síbi tí.
Bàbá ní ká síra ńlẹ̀.
Ẹ ṣe. Bàbá ní kí ẹjọ́ gbogbo àwọn tá a jẹ́ aráalé, wọ́n ní ká dìde níbẹ̀ yẹn fáwọn àlejò. Ẹjọ́ lẹ́ẹ̀kan sí i, gbogbo àwọn tá a jẹ́ aráalé, bàbá ní ká fi àyè sílẹ̀ bẹ́ẹ̀ fún àwọn àlejò wa, ká dìde bẹ́ẹ̀.
When you are married to a general, you are general, ṣe máa fi gbèrè gbé mi fò lálẹ́. Ẹ ṣe gan ni o, ṣàlàfíà lẹ́wà. Ẹ ṣe gan ni.
Ẹ jọ̀ọ́, ó yẹ jẹ́ kí gbogbo wa kí a lọ jókòó. A kí bàbá wa Sókò Adégbóyèga Ògúnwùsì Sókò Láìkù, bàbá ẹkú àtúnṣe. A kí bàbá wa Ọmọọba Adétúnjì Ògúnwùsì, ẹ káàbọ̀ síbí. Àti lẹ́yìn kí màmá wa. A kí màmá wa ọmọbabìnrin Fọláṣadé Ògúnwùsì Fádàìró àti ọkọ wọn Prince Jídé Fádàìró, ẹ̀kọ́. A kí bàbá wa ọmọbabìnrin
Hey, sorry, ma.
Welcome on board.
Gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́, ẹ jẹ́ ká dìde fún àwọn àgbàlagbà. Hello. Àwa tá a jẹ́ ọ̀dọ́.
Yínká.
Soko lẹ́lẹ́ tí kò kàfọ́ mẹ́ta. Soko aláìmọ̀rẹ́ àbí soko ṣe láìpọ̀ àbí ẹ mọ ìyàtọ̀ wà ní gbogbo àwọn soko yẹn. Ẹ mọ fọ́ọ̀sì lè bẹ̀rẹ̀.
Ṣé kò ṣe mi lẹ́kùn kàkà? Mo kò ṣe ọmọ olùsìn Kwara State.
Ọ̀nàrẹ́bù Àtàì ó dìbò fún House of Rep. Àkọ́bí mi nìyẹn, yóò jẹ́ kó wọlé.
Àwọn tó fẹ́ jẹun ti wà nílé.
Ẹ jọ̀ọ́, ẹ máa occupy space for anybody. Ẹ jọ̀ọ́, gbogbo wa tá a jẹ́ bí ọ̀rọ̀ bí irú ẹ jẹ́ ká ní fún àwọn àgbàlagbà láti jó.
Kábíyèsí o.
Ẹ ṣe mí ó yẹ kí dáadáa tó bá kí
Hey, sorry ma.
Welcome on board.
Gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́, ẹ jẹ́ ká dìde fún àwọn àgbàlagbà.
Èmi tí wàá jẹ́ wọ́n láwọn àwọn mídíà ń pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì.
Ẹ jọ̀ọ́, gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́, ẹ jẹ́ ká dìde fún àwọn àgbàlagbà.
Wọ́n láwọn.
Kábíyèsí, àfọwọ́ sí ni kábíyèsí.
Abilẹ̀ ti lọ. Ṣé ti lọ́ba ló wà? Ẹ ti rí olóòtú yídò. Tí bàbá jẹ. Àfi ilẹ̀ ti lọ àfi. Àfi ilẹ̀ ti lọ bó ti lè yìí.
Ọ̀nàrẹ́bù Àtàì ó dìbò fún House of Rep. Àkọ́bí mi nìyẹn, yóò jẹ́ kó wọlé.
Àwọn tó fẹ́ jẹun ti wà nílé.
Ẹ jọ̀ọ́, ẹ máa
Olúwa wá fún mi lọ́kọ ni mò ń ké, àgàgà kó wá lọ́jọ́ lóṣèlú, kọmíṣánná, mínísítà, sẹ́nẹ̀tọ̀ wọ́n ń dá, mi ò fẹ́ kánsẹ́lọ̀ mọ́ gbé kò mí o.
Olúwa bá fún ẹ lọ́kọ̀ mò nígbà àwọn mẹkáníìkì oníláyà mọ́kọ́, fọkànáísà, fọ́nísọ̀, bíríkìlẹ̀yà ńkọ́ o, kọ́ńdọ́tọ̀ òní. Ẹ̀yin náà tó wọ́n máa lọ o, ẹ̀yin náà tó wọ́n máa lọ, àyùbọ́ ní sùúwà dédìí eégún, ẹ̀yin náà tó wọ́n máa lọ.
Láyà ni.
Olúwa wá fún mi lọ́kọ tèmi o. Mo fẹ́ ta.
Olórí Mariam Ògúnwùsì, mórí lọ mọ́mọ́ mẹ́wàá lọ o, ìwà mọ̀lẹ́wà o, mórí lọ ẹlẹ́sẹ̀ oṣù tètè mórí lọ, ìyàwó mọ́mọ́ mẹ́wàá lọ o, ìwà mọ̀lẹ́wà o.
Olówó ni.
Obìnrin tó bá mọ rírì ọkùnrin, ìyàwó tó bá mọ rírì ọkùnrin, obìnrin tó bá mọ rírì ọkùnrin, ìyàwó tó bá mọ rírì ọkùnrin, bó bá bímọ a sì máa gbádùn, bí ò bímọ a sì máa gbádùn ni. Kò sẹ́ni tó lè sọmọ Ọlọ́run ọba mà ló lè ṣe èèyàn ò lè kánjú ju sẹ́yìn Elédùmarè lọ. Ìyàwó ẹlẹ́sẹ̀ ó sùn wà bọ́ ọkùnrin wà bọ́ obìnrin lágbára wá ìdùn ìyàwó arọ́mọ gbé jó.
Mo fẹ́ kó sá ti
So congratulations to His Imperial Majesty Ọba Adéyẹyè Babátúndé Àkàndé Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá the second, Ọ̀jájá fìdí ọlọ́tẹ̀ jánlẹ̀,
gbọ́lẹ̀. Jẹ́ni.
àrólé Oòduà Ọlọ́fin Àdìmúlà, Ọọ̀ni tilé-Ifẹ̀,
Olúwa fún mi lọ́kọ.
Co-chairman fún gbogbo ọba tí ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, olórí aládé gbogbo, òrìn ìkílẹ̀ omi tìtì ọ̀lẹ́wà lówó ayíkítí ogun ìtírí ogun. Congratulations to gbogbo ọmọ ìlú Ilé-Ifẹ̀ pátápátá. Congratulations gbogbo ọmọ Yorùbá láti ilẹ̀ yìí dọ́kẹ́ òkun. Congratulations gbogbo ọmọ Nàìjíríà. Congratulations gbogbo àgbáyé náà ni wọ́n ń wo ètò yìí. Bákan náà ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàfin Ọ̀ọ̀ni nílé Oòduà lálẹ́ àná, ó ti kárí ayé, kárí ayé ni aṣọ oníṣúgà.
Olúwa wá fún mi lọ́kọ.
Ní kété tá a délé ni mo ní kí n sáré bẹ́ ìròyìn ọ̀hún fún yín, ṣùgbọ́n network ò gbà mí láàyè.
Àbíkẹ́ mo fẹ́ dá.
Èmi ní bá jẹ́ bí ẹnì kíní àbẹ́nì kejì, ká sọ pé bí ẹnì kejì tí ìbá kọ́kọ́ bẹ́ ìròyìn yẹn fún yín, bí mo tiẹ̀ pick ẹ̀ live.
Pé mo fẹ́ dá sùn mọ́ London, Amẹ́ríkà náà mò ń fẹ́ o.
So kábíyèsí, ẹ kú oríire o, olórí tuntun, ẹ kú oríire, oríire náà yóò bá yín kalẹ̀ o.
Mo fẹ́ ọmọ tó gbò mọ́ gbé.
Èmi ò sọ pé eléyìí máa jẹ́ àṣemọ́ o, because àwọn kan sọ pé ìyàwó tí kábíyèsí máa fẹ́ láti lélẹ́yìn. No, kábíyèsí sì máa fẹ́ yàwó sí i.
Kò ní o.
Olúwa mọ̀ tí. N tá a mọ̀ ni pé n tá a ń gbàdúrà ni wípé eléyìí yóò dúró tì wá dọjọ́ alẹ́.
Fún lọ́kọ kò
Òní àwa mọ̀ láfi ṣèpìlẹ̀ tá a mọ̀ wá mọ́lé lórí òní ọmọ wẹ́kọ̀ mọ́ àwọn ìyàwó tuntun sáàfin.
Rẹ́dí.
Ẹnìkan ò lè sọ wípé àrólé Odùduwà máa ní ìyàwó kan ṣoṣo fún kínni.
Ó fẹ́ dágbé, ó fẹ́
Bí kábíyèsí ọba dẹ̀ wá fẹ́ ìyàwó kan ṣoṣo, inú kábíyèsí lélẹ́yìn òun wà.
dá sùn sí.
Ìtọ́hàn tó sì dájú ni wípé ìtọ́hàn tó sì dájú ni wípé kábíyèsí gbọ́dọ̀ fẹ́ ọmọ ìlú Ilé-Ifẹ̀ ń ọ̀kan ń pa fún kábíyèsí o.
London, Amẹ́ríkà náà kò sí mọ́ o. Ọmọ Kútọ́nù ló máa dẹ̀ tún
A gbọ́dọ̀ fèrè ilé ìta lọ títí.
wá o.
A gbọ́dọ̀ fẹ́ ìbílẹ̀ pọ́nbélé.
Olúwa wá fún mi lọ́kọ tèmi o.
So kábíyèsí, àwọn ọ̀tá ṣe pa fẹ̀yìn, ẹ̀yìn lẹ tá ṣe pa fáwa.
Tálíkà olówó ni mo fẹ́.
Ẹ gbọ́dọ̀ jẹ́ oníyàwó kan olólórí kan ò irọ́ o.
Kó sá ti sí gbọ́lẹ̀.
Ẹni ó bá ti fẹ́ olórí aládé ti mọ̀ wípé òun lẹ́yìn láti gbàyàwó tọ́pọ̀.
Jẹ́ni.
Kìí dẹ́ ẹsẹ̀ mi àkàndá ni mò ń kọ́ kábíyèsí pé kí kábíyèsí ọmọ kóyàwó jọ.
Olúwa fún mi
Ntọ́jẹ́ dandan tó compulsory ni olórí aládé òsì wá fẹ́ yàwó kan.
lọ́kọ. Olúwa wá fún mi lọ́kọ.
Sáwọn mọ́ kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé pẹ̀ ṣe ẹ̀kọ́ àdúrótì, àánú Ọlọ́run alààyè ò ní fi sílẹ̀, ẹ ò ní nà kàtàkẹ́ tó rí kan, iná ò ní táwọ́ yín.
Àsìkò tó.
Ẹ má gbàgbé ilé àṣà tá à ń gbìyànjú láti kọ́, tá a ti dáwọ́lé already, tá a sì nígbàgbọ́ wípé Ọlọ́run tó bẹ̀rẹ̀ rẹ̀ ní ó yọrí ẹ̀.
Àbúrò mi ti
Àwọn ilé kótópó kótópó táwa gan ń gbé, tá a fi ẹlẹ́dàá wa sí lábẹ́ ságbára wa láì kọ́.
lọ nílẹ̀ tán.
Bí Olúwa ọ̀bá kọ́ ilé náà, kọ́lékọ́lé ń ṣe lásán ni o, bọ́lọ̀ ọ̀bá pàlómọ olùsọ́gbà ń ṣe lásán ni.
Ṣé Dangote ó tilẹ̀?
Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti fi Ọlọ́run ṣe àpáta ìgbẹ́kẹ̀lé àti òkúta ìfẹ̀yìntì, ohunkóhun tí a bá dáwọ́lé ìmọ̀ yọrí sí rere.
Bímọ ọkùnrin.
Òní wípé agbára mi ọ̀ka, Ọlọ́run ṣetán láti bá mi gbé, mi ò tó gbé, mi ò lè dá gbé, mo ti gbé e fọlọ́run. Fẹ́rù rẹ fa afẹ́fẹ́, Nírètí máa fòyà àkàndá, Ọlọ́run gbọ́ mi kan lẹ́rẹ́ yìí ò gborí mi ga.
Àbọ̀mọ̀ Máíkà.
Ẹ lè bá wa dá sí, ẹ̀yin náà lè fi owó ràn wá lọ́wọ́. Account number ń bẹ lórí title program yìí, wọ́n ń bẹ lórí title program yìí. Gbogbo program tí mo bá ti ń ṣe náà ni wọ́n mọ̀ fi sí ọ̀tẹ́ àwọn kan lọ́rùn o, kò táwọn kan lọ́rùn o. Ẹ wọ́n ń tọrọ owó ni, ẹ̀jẹ̀ ń tọrọ ẹ̀. Ẹni tí ọ̀bá ní náà ní tọrọ. Ọmọ báà ní àtọrọ ó yàtọ̀ sí báà ní àjàgbà. Àwa ìlú jìbìtì ń ràn wa, àwa kì í jalè ń ràn wa. Nǹkan tí wàá máa ń tẹ́ wa lọ́rùn, ṣùgbọ́n tá a bá ní àmọ́ yá. Ìdí ni pé wíni wíni làwa náà, àwa náà máa wọ́n èèyàn, àwa náà máa fún èèyàn, àwa náà máa yáyàn níwọ̀nba táwa náà bá ní.
Mo fẹ́ tálíkà
Láti kọ́lé àṣà kọjá agbára tèmi nìkan, lórí plọ́ọ̀tì ilẹ̀ kan péré náà la fẹ́ gbìyànjú ẹ̀ sí oṣù gbọ́n owó tí yóò gbé mi kì í ṣòwò kékeré. Èèlò wa ni mò ń, èèlò mo ní tí mò ń ná mọ́tò, kí ni mò ń tà tí mò ń jẹ́ sáràtà wú àmà kí n mọ jẹ́ kí n mọ já mọ́ta ló bí mi kí n mọ wá ní lọ́wọ́.
Kó sá ti sí.
Ṣùgbọ́n mo mọ̀ wípé ẹ̀yin ọmọ Yorùbá kan ń bẹ tẹ́ ẹ nífẹ̀ẹ́ èdè àti àṣà Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá kan ń bẹ tẹ́ ẹ jẹ́ ẹlẹ́yinjú àánú.
Mo jẹ́ ní dúdú.
Mo nígbàgbọ́ nínú yín pé ẹ bá wa dá sí i.
Olúwa fún mi lọ́kọ.
Màmá wa Ìyálájé Tóyìn Kọ́ládé, ẹ kú oríire o.
Olúwa bá fún ẹ lọ́kọ máa gbénú.
Chief Mrs Tóyìn Kọ́ládé, Princess Tóyìn Kọ́ládé.
Àwa ta Kúrò wà níláyà mọ́kọ́.
Wọ́n mọ̀ pé lè má láǹfààní láti wo ètò wa, bẹ́ẹ̀ bá wá láǹfààní àti wo, ẹ̀yin náà lè ràn wá lọ́wọ́.
Sẹ́ni kò pa kẹ̀dẹ̀ tó ń daràn ní. Olúwa mi.
So gbogbo ọmọ Yorùbá, àánú Ọlọ́run aláyọ̀ ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀, àní nàkàtàn kátó kan. God bless you all. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, kẹ́lẹ́ sálábàápọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a mọ̀ gbé jáde nílé iṣẹ́ wa. God bless you all. Ẹ̀yin tẹ́ fẹ́ darapọ̀ mọ́ wa nílé ẹ̀kọ́ Awikonko Broadcasting Tutorial, àyè ti sílẹ̀, bẹ́ẹ̀ ni a ti resume fún sáà ètò ẹ̀kọ́ ilé yìí. Ẹ má gbàgbé pé mo ní 90 to 95% practical lásán ni o. Theory school ni wọ́n ti kọ́ yẹn, àwa náà kọ́ theory níwọ̀nba, ṣùgbọ́n practical pọ́nrán, báwo la ṣe ṣe, àwọn irinṣẹ́ wo là ń lò, báwo la ṣe lò, á ṣàlàyé ẹ̀ fúnra wa.
Wọn náà ti rí bó ti kọjá àyè rẹ báyìí. Èyí tó jẹ́ kó o sì wọ̀ Maria àdéjọ 40 something náà nù. Ta ló máa ṣègbè tó bá dalẹ̀ Yorùbá o?
Bákan náà, lẹ́yìn tẹ́ fẹ́ kọ́ ọmọ yín ọmọ èdè Yorùbá sọ, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lókè òkun ní kinní ọ̀hún wà fún jù. Ẹ fẹ́ káwọn ọmọ yín sọ lẹ́nu kí wọ́n mú bá fàpò ìyàkọ́ para. Ẹ fẹ́ kí wọ́n gbọ́ Yorùbá dáadáa tàbí kí wọ́n lè sọ Yorùbá, kí wọ́n sì gbọ́ Yorùbá, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. Kí wọ́n pàdé wa pẹ̀lú Yorùbá pọ́nbélé, Yorùbá pọ́nbélé látòrí Zoom láti máa bára wa sọ̀rọ̀. +2349048519362, +2349048519362. Ẹ yẹ topic àbí title program yìí wò, ẹ máa rí nọ́mbà náà ń bẹ̀. Títí ìgbà míì tá a tún jọ láǹfààní àti tún pàdé, ẹ̀kú oríire o, Kábíyèsí Ọ̀ọ̀ni Ògúnwùsì, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńláyé, God bless you all. Bye gàrí o.
Ènìyàn yẹ